Sì ń kọ́lé kiri.
And you want Christ to come and lift you up.
Ó dẹ̀ ń retí pé Kristi ń bọ̀ wá.
Don't deceive yourself.
Má tan ara rẹ jẹ.
There is a quality of life that you have got to revert to.
Ìgbé ayé pípé tó gbọ́dọ̀ padà sí ó wà.
So when Jesus Christ ascended,
Nígbà tí Kristi Jésù gòkè,
he purified all heavens with his blood.
ó fi ẹ̀jẹ̀ rẹ̀, ó fi sọ gbogbo ọ̀run di mímọ́.
He sanctified everything, the sanctuary and all worshippers there.
Ó ya gbogbo ọ̀run sí mímọ́ àtàwọn tó ń jọ́sìn bẹ̀.
1,000 years ago, Jesus Christ has fulfilled that promise that I will come back and take you there.
Àní ní 1,000 ọdún sẹ́yìn, ó ti mú ìlérí yẹn ṣẹ wípé òun ó padà wá sí mú gòkè ọjọ́ ìwé.
Reigneth.
That promise has been fulfilled 1,000 years ago. Say that.
Promise has been fulfilled.
1,000 years ago.
Ìlérí yẹn Jésù ti mú ṣẹ bí 1,000 ọdún sẹ́yìn.
It's a spiritual experience.
Ohun tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí ni.
It's what has taken place in the realm of the spirit.
Nínú ẹ̀mí làwọn nǹkan wọn ìlérí ti ṣe ìmúṣẹ.
Christ has descended
Ó ti farahàn ti wá.
and has raised from the dead those that have followed him, who have kept his laws, walked in his doctrines, demonstrated his ministry of holiness.
Ó ti wá, ó sì ti jí àwọn tó ń tẹ̀lé ẹ̀kọ́ rẹ̀, àwọn tó ń gba àṣẹ rẹ̀ gbọ́, àwọn tó sì mú ẹ̀kọ́ rẹ̀ lò, ó ti jí wọn dìde.
Those that are obedient unto death,
Àwọn tí ó gbọ́ràn títí dé ojú ikú,
he has appeared in the spirit to lift them up.
ó ti farahàn nínú ẹ̀mí Ó sì ti jí, ó ti gbé wọn sókè.
Hallelujah.
Our God reigneth.
God reigneth.
These are the ones we are now talking about in Revelation 14.
Àwọn wọ̀nyí ni à ń sọ nípa rẹ̀ nínú ìwé.
About 144,000.
Wọ́n jẹ́ bí ẹgbẹ́ 144,000.
These are the first fruits unto God and to the Lamb.
Àwọn 444,000 yìí, àwọn ni àkọ́so ẹ̀mí fún Kristi.
Now, the 1,000 years reign has commenced, and those that have fulfilled the requirements, those that have obeyed Christ, those that have shunned the world, those that fail, they refuse to acquire earthly things. Just like you see me. You see me as an example.
Ẹ wo aṣojú la gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Am I talking?
Yes.
You see me as your supreme exemplar.
Ẹ gbọ́dọ̀ rí aṣojú la gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó ga jùlọ.
You have got to lead and teach people the way of the Lord by your own personal example.
Ìwọ náà máa kọ́ àwọn ènìyàn, wàá sì darí àwọn sọ́nà Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbé ayé ẹ tá a fojú rí.
How many landed property do I have?
No.
Are you sure of what I say?
Aṣojú la tẹ́ ń wò, wọn ò ní ilẹ̀ ẹyọ kan, gbogbo èèyàn ló jẹ́rìí síbẹ̀.
How much bank account do I have?
Ilé owó ìfowópamọ́ àkáǹtì, gbogbo èèyàn jẹ́rìí sí pé wọn ò lẹ́yọ kan.
Who is confirming? Who is saying no?
We all no.
Raise up your hand, let's see.
Nawọ́ sókè tó bá mọ̀ pé aṣojú la ò ní báǹkì àkáǹtì tó jẹ́ tiwọn tìkára wọn.
How many undeveloped land do I have personally?
No person.
Ilẹ̀ tí wọ́n tí ìkọ́lé lé lórí tó wà tó pọ̀ tó mọ̀ táṣojú lọ á ní.
How many personal cars do I have?
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n fowó ara wọn rà bíi mélòó ló mọ̀ tí wọ́n ní? Àwọn èèyàn ní kò sí kankan.
How many women do I have?
Obìnrin bíi mélòó lórí pé wọ́n ní? Àwọn ènìyàn dáhùn pé ẹyọ kan péré ni wọ́n mọ̀ wọ́n wọn.
Ẹ pàtẹ́wọ́.
Because I have a son to lead my race.
Torí pé a rán aṣojú Olúwa láti wá kó àwọn ìran wọn, láti wá ṣáájú wọn.
I have a son to lead my generation
Àwọn ni Olúwa rán láti ṣíwájú ìran tiwọn
from the world of corruption into the world of righteousness.
láti gbà wọ́n kúrò nínú ayé ìbàjẹ́ lọ sínú ayé òdodo.
I am the one whom God has sent.
Aṣojú Olúwa yìí, àwọn ni ẹni tọ́lọ́run rán.
The name that I'm bearing, is it my human name?
No. Orúkọ tí wọ́n jẹ́ kì í ṣe orúkọ wọn.
It's the new name of God and Christ combined.
Orúkọ Ọlọ́run àti ti Jésù tá a papọ̀ nínú ènìyàn, òun ni olùtọ̀mọ́lẹ̀ ń ṣe.
Olutomo is not a human name.
Kò sí ẹ̀dá tí a bí tó ń jẹ́ olùtọ̀mọ́lẹ̀, kì í ṣe orúkọ ènìyàn.
My human name was C.A. Jacobs.
Orúkọ àbísọ wọn òun ni C.A. Jacobs.
C.A. Jacobs. Yes. But when the kingdom of God got established, God gave me keys and said, "From now you'll be called Olutomole Agbaye."
Ṣùgbọ́n kété tá a fìdí ìjọba kalẹ̀, tá a sì fi àkọ́kọ́rọ́ ìjọba náà lé wọn lọ́wọ́, a pàṣẹ pé orúkọ wọn yóò yí padà látòní, wọ́n sì máa jẹ́ olùtọ̀mọ́lẹ̀ àgbáyé.
This is why I make bold to call all people To reform and to repent.
Ìdí tí wọ́n ṣe ń fi gbogbo ìgboyà pé gbogbo ènìyàn láti yí padà kí wọ́n sì sọ di ẹ̀dá tuntun nìyí.
For Christ has established his reign in heaven, 1,000 years reign.
Torí pé Kristi ti fìdí ìjọba 1000 ọdún rẹ̀ kalẹ̀ lókè ọ̀run.
I'm still teaching and dilating on this issue of the glorious church.
Aṣojú wọ́n ń ṣàlàyé nípa ìjọ tó lógo fún wa.
All those that have been redeemed, all those that have fulfilled the mystery of holiness,
Àwọn tí a ti rà padà. Àwọn tí wọ́n ti mú ìlàkalẹ̀ ohun ìjìnlẹ̀ nípa ìsọdi mímọ́.
Like those that we are reading about in Revelation 14.
Àní nípa àwọn tá pápá àwọn tá ń kà nípa rẹ̀ nínú ìwé Ìfihàn orí 4.
All of these people are those that God, the Father of Jesus, has established for Christ. This is the glorious church for you.
Àní àwọn wọ̀nyí ni bàbá Jésù tìkára rẹ̀ tó ti fìdí rẹ̀ kalẹ̀ pé àwọn wọ̀nyí o, àwọn ni ìjọ tó lógo fún ìwọ Kristi.
A holy church.
Ìjọ mímọ́.
Let us see what is meant by glorious church.
Ẹ jẹ́ ká kíyèsí ohun tí ó túmọ̀ sí ìjọ mímọ́.
Turn your Bible to Ephesians chapter 5 verse 27.
Nínú ìwé Éfésù.
Ephesians 5:27. 5:27, yes.
That he might present it to himself a glorious church, not having spot or wrinkle or any such thing, but that it should be holy and without blemish.
All right, in Yoruba.
Kí òun kí ó lè mú un wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó ní ògo, ní àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù.
Hallelujah.
Our God
God reigneth.
Are you not happy?
We are happy.
I'm talking about the glorious church.
Aṣojú la ń sọ nípa ìjọ tó ní ògo.
It is a church that has no blemish.
Ìjọ tí kò ní àbàwọ́n ni.
It is not a corrupt church.
Kì í ṣe ìjọ tó ní bàjẹ́.
It is not, is having no spot or wrinkle.
Kì í ṣe ìjọ tó máa bẹ̀rẹ̀ sí ní àbùkù tàbí àléébù.
This is the portion I want you to consider very seriously.
Aṣojú la fi ká kíyèsí bíi gangan.
And this is the church with Christ, which has been established in heaven for Christ.
Àní ìjọ èyí tí a ti fìdí rẹ̀ múlẹ̀ fún Kristi nìyí lókè ọ̀run.
So these people are those that we are celebrating.
Àwọn wọ̀nyí là ń ṣàjọyọ̀ rẹ̀.
In that life,
Nínú ayé lọ́run yẹn.
the government of the day, they have appointed the time and season when they celebrate the gallant soldiers who fought gallantly for this country.
Nínú ìjọba. Láyé lónìí, àwọn ìjọba fètò kalẹ̀.
Am I correct?
Yes, tí wọ́n máa ń ṣàjọyọ̀ fáwọn sójà tó jà.
They celebrate them. So we are celebrating Christ who has died for us, who died a shameful death, who died like a criminal, is now reigning. This is the only festival that all believers in Christ should celebrate together with the saints that have forfeited earthly possessions, reigning with him right now.
Ìpéjọpọ̀ wa, à ń ṣàjọ Kristi èyí tó kúkú ìtìjú àti kú oró, ṣùgbọ́n lónìí èyí tí ó wà lókè ọ̀run tó ń jọba pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn 1,700 wọ̀nyí, táwọn náà sì ti dúró, tí wọ́n fi ayé sílẹ̀ àti ìlépa ohun ayé yìí, tí wọ́n sì ń ṣe jọba pẹ̀lú rẹ̀ lọ́run. Òun làwa náà péjọpọ̀ tá à ń ṣe àjọyọ̀ rẹ̀ níbí.
Well, you may be suffering today, you may be homeless, you may be jobless, you may be naked, it doesn't matter.
O lè má jìyà, o lè má rí légbé, o lè wà ní ìhòhò, èyí ń ṣe tó le.
But just decide that until death you will do the will of God.
Ṣùgbọ́n ṣáà pinnu wípé títí ikú máa fi mọ́ ọ lọ, ìfẹ́ Ọlọ́run ló máa máa ṣe láyé rẹ.
Sooner or later, you will join these people that are rejoicing over there.
Ó pẹ́ yá, àá darapọ̀ pẹ̀lú àwọn tó ń yọ̀ lọ́run báyìí.
Now, are you listening to me?
Oh yes.
Remember, Christ founded his church on earth.
Rántí pé Jésù fìdí ìjọ rẹ̀ kalẹ̀ láyé.
You can't be talking about the glorious church in heaven. What about the church on earth?
A lè máa sọ nípa ìjọ tó lógo lókè ọ̀run, báwo ni tìjọ táyé ń bí?
Is church on earth a glorious church?
Ṣé ìjọ Kristi láyé ń bí ṣá lè pè níjọ tó lógo? Rárá.
Why?
Kí nìdí tó fi rí bẹ́ẹ̀?
Now, I'll tell you the secret.
Aṣojú la fẹ́ ṣàṣírí ẹ̀ fún wa.
When Christ came, he brought salvation of God.
Nígbà tí Kristi wá, ó mú ìgbàlà Ọlọ́run wá.
Say that. All right. And he brought condemnation of God.
Bẹ́ẹ̀ ló sì tún mú ìdájọ́ Ọlọ́run wá.
Say that.
He brought the condemnation of God.
Now, I want you to do this thing in your book. I come for the purpose of salvation of God for man.
Nínú ìwé rẹ, pín sọ́nà méjì kó kọ̀ọ̀kan.
Then he said, anyone that will have salvation of God into eternal life must do the will of my Father in heaven. Hallelujah.
Mo wá láti fi ìgbàlà fún ènìyàn. Ẹnikẹ́ni tó bá sì fẹ́ rí ìgbàlà èmi Ọlọ́run, ó gbọ́dọ̀ ṣèfẹ́ Ọlọ́run.
And this is what I'm giving to you in a very plain language. It's not parable.
Òun láṣojú láti ṣàlàyé fún wa ní ọ̀nà tó lè fi yé wa, kì í ṣe nínú òwe.
This takes us to Matthew chapter 7.
Nínú ìwé Matthew orí keje.
Chapter 7, verse 21. I want someone to read. Yes.
Verse 21. Not everyone that saith unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven.
Listen to me. This is the condition for having God's salvation.
Èyí ni àlàkalẹ̀ láti ní ìgbàlà Ọlọ́run.
And we have seen those that really stood and abide to the end, observing this condition, doing the will of God. We have seen them.
A sì rí gbé ayé àwọn tó dúró gbágígbágí nínú ṣíṣe ìfẹ́ Ọlọ́run dópin ayé wọn.
But Christ says there's damnation again that I've brought.
Kristi tún sọ pé àní ìdájọ́ ó tún wà pẹ̀lú.
He says in verse 22 and 23, let somebody read.
Many will say unto me in that day, Lord, Lord, have we not prophesied in thy name, and in thy name have cast out devils, and in thy name done many wonderful works? Verse 23. And then will I profess unto them, I never knew you. Depart from me, ye that work iniquity.
That is moment for sober reflection.
Àkókò.
We are all church men on earth.
Gbogbo wa ní ọmọ tó ń lọ síjọ.
Because of the inability of the Church of Jesus Christ on earth to fulfill the requirements which Christ has stipulated that you must do the will of God. Because of the inability of the church, they have reverted to abide under the platform of condemnation.
Torí ìkùnà àwọn ìjọ Kristi láti dúró lórí àlàkalẹ̀ èyí tí Kristi là kalẹ̀ láti dé ọ̀run, ó ti wá jẹ́ kí àwọn ìjọ fi ara wọn sí abẹ́ ìdájọ́.
Ah, today,
Lónìí,
we all understand that
òye eléyìí yé wa.
if you can't do the will of God, yes, we come out with our own idea.
Tó bá lè ṣèfẹ́ Ọlọ́run, á ṣe á gbé ilẹ̀ tiwa kalẹ̀.
Today, we have Church of Jesus establishing and operating the prophetic ministry.
Lónìí, a rí àwọn Kristi, wọ́n fìdí ìjọ wọn kalẹ̀, wọ́n sì ń ṣiṣẹ́ àsọtẹ́lẹ̀.
Listen to what Christ says, verse 23.
Ẹ jẹ́ á gbọ́ ohun tí Kristi wá sọ.
And then will I profess unto them, I never knew you. Say that.
And I never knew you.
Depart from me, you that work iniquity.
Depart from me, ye that
Lẹ́yìn náà lèmi yóò wí fún ọ wípé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
You see, the whole Christendom have lost the salvation of God.
Àní gbogbo àwọn Kìrìsìtẹ́nì wọ́n ti sọ ìgbàlà Ọlọ́run nù.
Take it or believe it.
Ẹ gbàgbọ́ bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀.
Take it or leave it.
Ẹ gbàgbọ́ bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀.
You know I'm speaking the whole truth.
Gbogbo òdodo ni aṣojú la ń sọ yìí.
I've told you the only condition for heaven
Wọ́n ti sọ ọ̀nà tá a lè fi gbàgbọ́ àti ìtumọ̀ ìgbàlà.
and what is meant by salvation. Christ says after salvation, people will come up with diverse ways of manipulating the people. All right. And when you look around, you find that there's no church that is not promoting all this what I'm saying. This shows that all the members of these churches, if anybody should die today, they are not heaven, they are not making heaven.
Níwọ̀n ìgbà táwọn ènìyàn ti dúró lórí ohun tí Kristi sọ àti àlàkalẹ̀ láti ní ọ̀run yìí, gbogbo ìjọ àtàwọn ọmọ ìjọ tó bá wà nínú ìjọ tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n, tí wọ́n tẹ̀lé àwọn ìfẹ́ bàbá tó ń bẹ lọ́run yìí, á jẹ́ wípé àwọn ọmọ ìjọ ọ̀hún wọn ò lọ síbi kankan tó bá Níbo lẹ rò pé wọ́n ń lọ?
Where do you think they are going? That is, nobody is making heaven now. There's no salvation in the world.
Kò sí gbàlà láyé mọ́ báyìí.
Am I talking?
Oh yes.
There's no salvation in the world.
Kò sí gbàlà láyé.
Because there's no saving gospel.
Kò sí
When you want to offer people salvation, you've got to preach a saving gospel.
Ìhìnrere ìgbàlà òun ló yẹ ká máa gbọ́ báyìí tó bá ń wá ènìyàn fún ìgbàlà Ọlọ́run.
When you are preaching miracle, You are not preaching salvation.
Tó bá ń wàásù iṣẹ́ ìyanu, ò wàásù ìgbàlà.
When you are preaching success, upliftment, and all that, you are not preaching salvation.
Tó bá ń wàásù àṣeyọrí, ìgbéga, ò wàásù ìgbàlà.
Oh no. What is the way out?
Kí wá lọ́nà àbáyọ?
You have seen the